Mímu ni, gbígbé ni, fífá ni, everything. And mo wà glad láti ṣe àwọn nǹkan yẹn because mo rí pé grace ni among all my siblings. Àwọn méjì ò sí lára wọn, àwọn méjì náà làwọn mi, but mo ní capacity yẹn to do all I can. Dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run fún mi capacity yẹn to do all I can do. I remember during our last days, I was in hospital for like 15 days. We were there. To the extent àwọn nurse tó wà lọ́sítà yẹn, wọ́n wá like màmá gan. A máa pè wọ́n nígbà tó ṣe lè sọ̀rọ̀ tí àwọn ò tí ì lẹ̀ mọ́lẹ̀. Wọ́n máa pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wá, wọ́n lọ bá màmá, kí ló dé? Akọni mo fẹ́ rójú ẹ ní. Wọ́n ní, "Ah, màmá, everything máa wà okay." So èmi náà rẹ̀ ń keep láti máa encourage wọn. So at the time she was passing through pain because diabetic patient ni wọ́n. So sickness yẹn really help situation wọn rárá. Gbogbo medication, gbogbo treatment wọn fún màmá due to that complication, that underlying factor. But a dúpẹ́ fọ́lọ́run, while she was dying, she struggled with life. She's a fighter. She kept fighting and fighting and fighting till the end. She was such a brave woman. She was such a brave woman. So mo ń dúpẹ́ fọ́lọ́run for blessing with such a mother. The lofty value she has left with me today, they are indelible values that will help me, that will guide my path right for the remaining days of my life. So may her soul rest in peace. Amen.
Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́nu. Iná kọ́ mi náà kò rí olóbílé ọkọ mi. Ó jẹ́ ìyá tó ga nínú ẹbí ọkọ mi. Gẹ́gẹ́ bí màmá ṣe sọ fún mi nínú rẹ̀. Àtọ́dún tí mo ti fẹ́ wọn, wọn ò rí mistake mi rí. Èmi náà dẹ̀ rí mistake wọn. Church kọ́lọ́ la jọ ń lọ ní Anglican Church Ìṣẹ́yìn. YWCA la jọ lọ. Àmọ́ nígbà tó ti ṣubú níbi bẹ́gà, èmi tó àwọn ọmọ sọ fún wọn pé wọ́n má wà mọ́, wọ́n wá church nítòsí, wọ́n máa lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́nu pé wọn ò kú àkùrú. Mo yin Ọlọ́run lógo lọ́pọ̀lọpọ̀ nínú ilé wọn. Wọ́n dẹ̀ jẹ́ ẹni tó máa ń fúnyàn nímọ̀ràn. Nígbà tọkọ mi bá jà báyìí tí bá wá bá wọn, wọ́n á fún mi nímọ̀ràn tó lọ jókòó ẹ̀. Ìgbà tọkọ mi tún kú, mo ní àmì ìlè jókòó sí ilé. Ọ̀sẹ̀ 2 ni mo wá lọ bí báyìí tí mo tún mọ́ ọmọ dání. Jíjẹ mímu wọn jẹ lówó bọ̀ wọn jẹ lẹ́kùn. Mo ní ìgbàgbọ́ pé Ọlọ́run ti bá mi gbé wọn sí ọwọ́ ọ̀tún Jésù.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún màmá. Màmá láti ṣe ta ló kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ nípa mọ́lẹ̀ ṣe ẹ máa bọ̀.
Praise the Lord. Lọ́wọ́ Ọlọ́run ọba tí ó ní ayé àti ọ̀run. I'm so happy pé a gbẹ̀yìn àwọn òbí wa. My mom is a very good person, very loving person. She doesn't quarrel, like they say. She can't be angry for too long. And she's very soft. I remember growing up, we can easily have our way through her. And you just need to press her a little. She give you whatever you want. I really miss her. I'm really going to be missing her because even at work, Mama knows my schedule. But she's still going to call on a Sunday. And she will ask you, "Oh, Lord, church, ni." I want to say, "Mama, I have shift today. Don't call me tomorrow." And she's still going to call again. When I have something bothering me, àwọn ni mo máa ń pè. Wọ́n máa mú ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ pé kò kì í ṣe ọ̀rọ̀ tó le. Màmá jẹ́ èèyàn tí ó máa ń fẹ́ lọ síwájú ọmọ. Wọ́n dẹ̀ jẹ́ èèyàn tó máa ń tètè gbà wípé tí nǹkan bá ń ṣẹlẹ̀, àmúwọ́ Ọlọ́run ni. I'm really going to miss her because she's loving, she's kind, and ever since she has passed on, I haven't had anyone calling me in the morning, and it's so difficult for me to wake up, picking up my phone, thinking I'm going to call her as usual. She's not there, and she actually makes, her passing away makes it very difficult for me coming home because I couldn't pack my bag until the last minute because Coming home, I have to pack a bag for her. So it turned out that mi ò ní bag tí mò ń pack fún ìyá mi mọ́. Mo gbàdúrà kí Ọlọ́run kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, kó fi orí jì wọ́n, kó pa ìṣe déédéé wọn rẹ́. And I'm so glad that last minute I was able to make her reconcile with her creator. And after praying for her, Mama was able to say amen to her prayer. And I think that was the last thing she said before she actually passed on. And I'm happy that I know she's in a better place.
All right.